Ẹ káàsán ẹ̀yin ará ilé, orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Joshua. Lọ́sàn-án òní, à ń lọ sínú ọjà láti lọ bèèrè láwọn ará ọjà kí ni ojútùú sí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kí ni wọ́n rí sọ sí. Ẹ máa bá wa ká lọ, ẹ má gbé kóńbẹ̀, ẹ jẹ́ ká lọ. Ẹ káàsán sà.
Ẹ ra sà.
A fẹ́ béèrè kan lọ́wọ́ yín sà. Kí ni ojútùú sí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kí lẹ̀yin rí sọ sí sà?
Kò sí nǹkan kan fún ètò ààbò tó mẹ́ẹ̀ ju wípé kí kálukú dira, kálukú wà lákọ bí ìbọn, ọmọjà múra wa lójo, ká sì bẹ àwọn ìjọba wa náà kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àmọ́ kókó ibẹ̀ ni pé kí kálukú wà lákọ bí ìbọn.
Àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ìjọba wa àbá àwọn tí ó ń wò wá?
Àwọn ìjọba wa náà ní ẹ lè síjú àánú wò wá lórí ọ̀rọ̀ Nàìjíríà, kán ṣàánú wa, kán fún wa ní full security. Bí wọ́n ṣe ń já gbé ọ̀dà láìsí ewúrẹ́, ewúrẹ́ gan wọn gbọ́dọ̀ jí gbé bí wọ́n ṣe ń já àwọn èèyàn gbé mọ́, kí wọ́n ṣàánú fún wa. Èdè ìmọ̀ràn mi sáwọn ọmọ Nàìjíríà ni wípé anybody kó wà ní dídira, kò jù bá ń lọ.
Ẹ ṣé gan sà. Ẹ káàsán daddy wa. Kí lẹ rí sí nǹkan tó fa okùnfà sí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá?
Ohun àkọ́kọ́ tèmi rí ló fa àìsí ètò ààbò tó nílẹ̀ Yorùbá, àkọ́kọ́, kò sí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bíi tàtijọ́. Tábà fẹ́ kí ètò ààbò kúrú tó nílẹ̀ Yorùbá, kán dá agbára padà síbi ọ̀dọ̀ àwọn ọba, àwọn ọba lórí gbogbo ẹsẹ̀ kùkú àtàwọn ìjòyè. Àwọn ló máa sọ pé ah, kan bá láwọn fẹ́ láàrin ìlú láti àdẹ́gùn. So ojútùú nìyẹn. Ṣùgbọ́n okùnfà sí àìṣètò ààbò yẹn gangan ní àìfọwọ́sowọ́pọ̀.
Ẹ̀yin èèyàn.